بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run ọba, ọba adẹ́dà, ọba aláàánú, ọba aláforíjì, ọba tó le koko níbi ìbáwí aláìgbọràn, ọba tó wá da pípọ̀ níbi ìtanilọ́rẹ fún gbogbo ẹni tó bá gbọ́ràn, ọba tó fi ìjẹ́ mùsùlùmí fi ṣe ìdẹ̀ra fún èmi àti yín tajọ́ ń wora wa gbígbọngbọn ọba náà aki. Falhamdulillahi kama yanbaghi li jalali wajhihi wa li azimi sultanihi. Ọlọ́run kó gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ dáadáa fún wa. Mo jẹ́rìí pé kò sí ọba mímọ́ lẹ́yìn rẹ̀. Mo jẹ́rìí bákan náà pé Ànábì Muhammad, kíkẹ́ àtọ́lá Ọlọ́run kó máa bá, ẹrú ní í ṣe fún ọba náà, òjíṣẹ́ rẹ̀ ni. Ànábì kọ́ la ń sìn, kì í ṣe ọmọ, kì í ṣe gbákejì Ọlọ́run, ẹrú Ọlọ́run ọba ni. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àti fáwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹni tó bá fi ìgbésí ayé rẹ̀ àti ìṣesí rẹ̀ fi jọ tànábì sallallahu alayhi wa sallam. Àwa yìí náà, Ọlọ́run ṣe wá lẹ́ni tí a mọ̀ bẹ nínú wa. Ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá, tẹ̀sí ń tẹ́tí gbọ́ wa ní àkókò yìí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí síléeṣẹ́ wa Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Benin nígboro Kútọ́nù. A kíra wa ká kú ìgbìyànjú, a kíra wa ká kú ìwálọsíwájú ẹ̀sìn Islam. Kí Ọlọ́run ọba, ọba àlekè ọlá tó ti fi ìjẹ́ mùsùlùmí fi ṣe ìdẹ̀ra lé wa lórí, kó jẹ́ kí ìdẹ̀ra náà kó bá wa kalẹ̀. Allahumma amin. A kí gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Sakari Kọ́ṣe, dáadáa wọn ò ní bàjẹ́ o. Ọlọ́run ní kọ́ṣẹ́ náà lé wọn lọ́wọ́, gbogbo wọn lápapọ̀. Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dá fún bàbá wọn àti fún gbogbo àwọn mùsùlùmí tó ti lọ, láwọn ẹni tagbara wọn jáde, láwọn ẹni tó sọ wá dèèyàn, àtẹnitáàmà àtẹnitáàmà, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
Gbogbo àwọn onísábàbí eré láyé ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run jẹ́ kí wọ́n ní ìtàn sí ire. Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn. Ọlọ́run wá ṣe wá ní ẹni tí ó mórí fọ́lọ́run lára wọn. Allahumma amin. A kí àwọn dọ́kítọ́rù wa tí wọ́n ń to ètò bí ìdánilẹ́kọ̀ọ́ ṣe ń wáyé nílé iṣẹ́ yìí. Ẹ̀mí gígùn, àlàáfíà, làákàyè náà, Ọlọ́run níjọ́ jọba. Gbogbo ohun títí ń da nínú ọ̀rọ̀ wọn tínú wọn ń dùn tán rí, Ọlọ́run ní bàkàn jẹ́ o. Gbogbo èyí tó wá kù tán tún sunkún rẹ̀ fọlọ́run, abẹ́ Ọlọ́run kó dá wọn lóhùn, kó dá wa náà lóhùn. Allahumma amin. Lónìí, nínú agbára Ọlọ́run, ètò wa tá ti mọ̀ òun náà ni ètò kíkọ́ ẹ̀kọ́ Al-Qur'an. Àmọ́ sábà àwọn àkókò tí Ọlọ́run ní ká máa lò yìí, àti wà ní inú àkókò kan tí ó gbangban, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ orí àti àlùbáríkà. Àmọ́ ọ̀pọ̀ èèyàn yìí mọ̀. Àkókò náà òun ni oṣù tó ṣáájú oṣù Ramadan. Akíra wa kú ojúlọ́nà oṣù Ramadan. Ọlọ́run ní jẹ́ kí wọ́n fi dàrú wa. Yóò ṣojú ẹ̀mí gbogbo wa o. Wala la ilaha illallah. Oṣù tó ṣáájú oṣù Ramadan òun náà là ń bẹnu rẹ̀ yìí, Sha'ban. Ó ń di bíi 8 lọ́jọ́ tèní. Oṣù yìí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ní shahrun yaghfalu anhu nas. Oṣù tí ọ̀pọ̀ àwọn èèyàn máa ń fọ́nú fọ́ra lára ẹ̀ ni wọ́n yìí fura mọ̀ pé àṣóre ń bẹnú ẹ̀. Ó sì yẹ ká fura. Báwo ni ẹ ṣe fẹ́ máa bẹ láàrin alágbára méjì tóun náà ní lágbára? Kódà bí nǹkan kan bá ń bọ̀, ọkàn ó balẹ̀ ń pé àà, àtẹ̀ntó wà lọ́tún, àtẹ̀ntó wà lósì, wọn lè wá ń bẹ̀ kí ìyà jẹ mí. Oṣù Rajab ń bẹnu àwọn ashhurul hurum, àwọn oṣù ọ̀wọ̀ tí Ọlọ́run ọba tọ́ka sí fún wa nínú Al-Qur'an, tánàbí ṣàlàyé fún wa sallallahu alayhi wa sallam. Ramadan ọba àwọn oṣù kìkìdá albarka. Oṣù méjì yìí wá wà lẹ́gbẹ̀gbẹ̀ ara wọn, Ṣàbán wọn bẹ láàrin wọn. Ọ̀pọ̀ àwọn èèyàn máa wá ń gbé ògo fún oṣù Rajab lọ́la bí Ọlọ́run ṣe gbé, lọ́la bí Ànábì sallallahu alaihi wasallam ṣe ṣàlàyé fún wa. Wọ́n sì máa ń gbáradì fún Ramadan, àmọ́ wọ́n yìí rántí pé èyí tí ń bẹ láàrin wọn náà oore ọ̀fẹ́ ni. Èyí ló sún àwọn olóòtú wa ni wọ́n fi ní kátara wa jí, ká pèrè wa sákèésí léyìí tó ṣe déédéé ìbámu sí ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń ṣe nínú ètò wa yìí. Wọ́n ní oṣù Ṣàbán, àwọn èèyàn máa pè ní Shahrul Qura, oṣù àwọn ẹni tó mọ Kùránì kà tí wọ́n máa ń ka Kùránì. Ìdánilẹ́kọ̀ọ́ káka Kùránì la sì ń ṣe, à ń kẹ́kọ̀ọ́ ká máa ka Al-Kùránì. Àwọn olùmọ̀ wa ń jẹ́ ká mọ̀ pé oṣù àwọn alálùkùránì rèé o. Kí ló fà á tán fi ń sọ bẹ́ẹ̀? Kí làwọn èrè tí ń bẹ ń bẹ? Ihun tá a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní kọ́lọ́n kó dákun kó jẹ́ kí àgbóyè rẹ̀ kó dé sí gbèsè ayé wa, kó ṣe wá láǹfààní. Àmín. Alákọ̀ọ́kọ́, jàmá mùsùlùmí, ẹ já lọ mọ̀ pé ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wa tá ń pè ní ìdẹ̀ra Ìsìlámù yìí, hiya ni'matun muttasilatun bi sa'adati ad-darayni la nisbata baynaha wa bayna jami'i ma fi ad-dunya mimma huwa mudmahalun za'il an qarib.
Ìdẹ̀ra ń pé a jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tọ́lọ́wọ́n bá ṣe wáyìí. Ìdẹ̀ra kan ni tó sopọ̀ mọ́ oríire ayé àtoríire alkiyama, kò lákẹgbẹ́ nínú gbogbo ohun tá à ń rí láyé ní nǹkan tó jẹ́ ń gbé ó kù díẹ̀ kó tán. Gbogbo ohun tá à ń rí láyé yìí ó kù dẹ̀dẹ̀, gbogbo ẹ̀ ó parẹ́, gbogbo ẹ̀ yóò yẹ̀ lẹ́sẹ̀. Ìdẹ̀ra Islam òun ní bá ní kalẹ̀. Òun ló yẹ kí a máa fi dunnú ní pé ah, Ọlọ́run, mo dúpẹ́ fún ẹ o, mo kí ẹ kú iṣẹ́ lórí mi o, tó jẹ́ kí n fi Islam lẹ̀ o. Ọlọ́run ní qul bi fadlillahi wa bi rahmatihi fabidhalika falyafrahu. Pẹ̀lú àánú Ọlọ́run àti ọlá rẹ̀ la fi kù ní mùsùlùmí, la fi ń sáré àti máa fẹ́ gbọ́ra wa. À ń tan Sunna TV, à ń gbọ́ wá sí ihun tí ń wúwa lórí ń bẹ̀ ni pé a kù ní mùsùlùmí. Olúborí gbogbo ọ̀dẹ̀ra ni o, tòun ti ìṣòro yòówù ta lè máa yí inú rẹ̀, èyí yòówù ìṣòro tó lè jẹ́, tá a sì kù ní mùsùlùmí tí nǹkan kan ò tí ì gbé, iṣan kan ò tí ì gbé wa kó nínú Islam, a oríire ni. Ọlọ́run wá jẹ́ kó oríire náà kó kalẹ̀. Gbogbo ẹni tó bá já sí wípé oore ayé, yìnrìnyìnrìn ayé, dídán ayé ní sáré lẹ́yìn rẹ̀, nígbà tó wá rí ìyẹn ní wá fi ń ṣe fáàrí ní jẹ́ dùnú ẹ̀ pé ah, alhamdulilayi, mo kónu ẹni tí ò realize o. Ọlọ́run ni ẹ sọ fún pé la tafrah, máyọ̀ o, inna Allaha la yuhibbul farihin. Àwọn ẹni tí máa ń rí nǹkan kójọ láyé tí wọ́n máa ń yọ̀ pé tó kí ló tún kù, kí ni tí nǹkan ní tà ní, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí wọn o. Máyọ̀ o, tí Islam bá sínú ẹ̀ máyọ̀ o. Islam wà nú ẹ̀ gan ayọ̀ ẹ̀, àwọn ní kò máa dúpẹ́ gbọ́lọ́hún, mo dúpẹ́ pé mo jẹ́ mùsùlùmí, máyọ̀ mi kò ní Islam. Shahru Sha'ban shahrul qurra, oṣù Sha'ban oṣù àwọn alálùkùránì tí máa ń ka alùkùránì. Àwọn onímọ̀ ní hadhihi alqawla nusibat li majmu'atin min as-salaf. Ṣẹ́rí gbólóhùn pé ká máa pe oṣù Sha'ban ní oṣù àwọn ẹni tí máa ń ka Qur'an, gbólóhùn kan ni àwọn aṣáájú wa nínú àwọn onímọ̀ tí wọ́n tún jẹ́ olùfaragbolẹ̀ fọ́lọ́hun fi jọ́sìn, àwọn ni wọ́n wí gbólóhùn yìí kalẹ̀ pẹ̀lú àwọn àkíyèsí, pẹ̀lú àwọn òye, pẹ̀lú àwọn ìgbìyànjú, pẹ̀lú àwọn ìrírí ló jẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀. Kì í ṣe ń pọ́ wá látẹnu ànábì o sallallahu alayhi wa sallam, àmọ́ ara àwọn ọ̀rọ̀ tó níbàámu sí ìṣesí àti ọ̀rọ̀ ànábì ń bẹ sallallahu alayhi wa sallam. Nínú àwọn ẹni tá ń dárúkọ yìí, àrí Sálámà ọmọ Suhail, kọlọ́mbà àdẹ̀lẹ̀ fún wọn. Afá àgbà ni, olùjọ́sìn ni. Alladhi kana yaqul, èyí tí ó mọ̀ sọ báyìí lásìkò tí ẹ̀ ń pé shahru Sha'ban shahrul qurra, oṣù Sha'ban tó dé kí Ramadan tó dé yìí, oṣù àwọn adéka Qur'ani ni. Bẹ́ẹ̀ náà ni Habib ọmọ Abi Thabit, òun náà máa sọ pé idha dakhala Sha'ban, nígbà tí oṣù Sha'ban bá dé, qal, ìmọ̀ sọ báyìí, hadha shahrul qurra, oṣù àwọn ẹni tí máa ń ka Qur'ani rèé o. Wa Amr ibn Qais al-Mala'i, ọ̀kan nínú àwọn onímọ̀ tó ti kọjá náà nìyẹn, tóun náà tó ṣe ń gbé nígbà tí oṣù Sha'ban bá lé, àrà tí máa ń dá ni pé iṣẹ́ tí ń ṣe yóò pàtì, yóò wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ni tó ṣe ń gbé kò sí nǹkan mímọ́ ju gbé kóhun jókòó kóhun máa ka Qur'an lọ. Wa hakadha da'bu ba'di as-salihin, eléyìí náà sì ní ṣe sí pípọ̀ apá kan nú àwọn ẹni tó jẹ́ ní ire tó ṣáájú ta gbọ́ ìtàn wọn. Min haythu ihtimamihim bi qira'ati al-Qur'an, Níbi ní àkólé kan kíka al-Qur'an. Yakhtimuna al-Qur'an akthar min marra fi shahri Sha'ban. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn, wọn á gbé Qur'an láti ibi tó ti bẹ̀rẹ̀ ni wọ́n kà á bẹ́ẹ̀ títí fi parí tí kìí ṣe ẹ̀kan nínú oṣù Sha'ban. Ọ̀kan ní nínú àwọn ìdí ọ̀rọ̀ tí ń sì ń tọ́ka fún wa pé káwa náà ṣe bí àwọn ẹni tá a dárúkọ yìí. Wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ìgbà yìí tá a lè dárúkọ nìyẹn. Wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò níbi eré. Bó bá ṣoríire, àfi kó rìn lórí ọ̀nà bíi táwọn olóríire gbà. Ẹni tó bá fẹ́ lówó, kó súnmọ́ àwọn olówó, kó béèrè báwo la ti ń rìn, àbí kó máa wòye sí pé báwo náà ṣe ń ṣe. Bó o bá fẹ́ lákòjọ, ó mú nínú ọgbọ́n àtẹ̀kọ́ àwọn ẹni tó rí tán ti lákòjọ. Bó o bá fẹ́ rí ẹ̀sìn ṣe lóòótọ́, orí ẹ̀kọ́ ló ti bẹ̀rẹ̀, àwọn kan ti ṣáájú rẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó la ọ̀nà fún wa. O lè rí ọ̀rọ̀ náà gbọ́yé ní bó ṣe la ọ̀nà náà, àfi kó rí ọ̀rọ̀ àwọn ẹni tó bá lògbà gbọ́yé àtàwọn ẹni tó lògbà lẹ́yìn tiwọn náà. Àwọn kan rí wọn táwọn náà tó lògbà, àwọn kan tó rí àwọn eléyẹn náà. Wọ́n wá ń sọ àsọsílẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn ló wá kàn tá a fẹ́ mọ gbọ́, táwa náà fẹ́ fi ṣe bí wọn. Ara ẹ̀ lèyí tá à ń gbọ́ yìí. Nígbà àṣé gbogbo ẹ̀yin mùsùlùmí, àṣé ohun tá à ń kọ́nú Al-Qur'an láti bí àsìkò pípọ̀ sẹ́yìn, àṣé ó tó àsìkò tó yẹ ká lò. A ti ń lò bọ̀ tẹ́lẹ̀, inú àsìkò tá a tún ti máa ń lò jù la wà yìí o, kó tó kan Ramadan. Ká má bàa jáfira nírú ọ̀rọ̀ yìí fi ń wáyé báyìí. Ẹ̀yin mùsùlùmí, wa tu'tabaru qira'atu al-Qur'ani fi shahri Sha'ban alladhi yaghfalu fihi an-nasu an fada'ilihi min al-a'mali allati yarmi min wara'iha al-muslimun ila al-istikthari min al-ajri 'inda Allahi ta'ala. Ṣe rí kíkọ́ àkọlé kan mímọ̀ ka al-Qur'an nínú oṣù Sha'ban. Àwọn onímọ̀ tó yí Ọlọ́run ọba ní pé kí wọ́n fẹ́ oore fẹ́ra wọn, fẹ́ ọmọ làkejì, tọ́lọ́run ọba sì gbà fún wọn níbi kí wọ́n rí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́yé, tó sì rọ̀ wọ́n lọ́rọ̀ àti faragbolẹ̀ fi sin lọ́hùn. Wọ́n nímọ̀, wọ́n rí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́yé, wọ́n nímọ̀, wọ́n wá faragbolẹ̀ fi sin Ọlọ́run. Ọlọ́run wá ní pé kí ìmọ́lẹ̀ rẹ̀ sọ̀kalẹ̀ sínú ayé wọn, wọ́n wá nífẹ̀ẹ́ oore ni, wọ́n tún fẹ́fẹ́ àwọn ẹni tí ń bọ̀ lẹ́yìn wọn. Wọ́n á ní ẹ gbọ́ o, àṣé nínú ohun tẹ́ fi ṣoríire nípa àpín oore ní kẹ́ nífẹ̀ẹ́ sí àti máa ka Qur'an nínú oṣù Ṣàbán kí Ramadan tó dé. Lóṣù tó ṣe wípé ó pọ̀ nú àwọn èèyàn tí wọ́n fọ́nú fọ́ra, tí wọ́n mọ ọlá tí ń bẹ fún. Mo ti sọ lẹ́ẹ̀kan, oṣù tí ń bẹ láàrin oṣù ọlá méjì, kí lòun náà fẹ́ jẹ́? Èdè Yorùbá kan mọ́ ní béwé bá pẹ́ lára ọṣẹ yóò dọ̀ṣẹ. Ṣàbán ń bẹ láàrin oṣù ọlá méjì. Ǹjẹ́ àti mọ̀ pé ọlá lòun náà? Ọ̀pọ̀ èèyàn wá tètè mọ̀ pé àṣé oṣù ọlá ni. Títí ọjọ́ bíi 8 tí ń kọjá nú ẹ̀, ẹlòmíì ò tí ì ní ìpalẹ̀mọ́ kan, kò tí ì rí nǹkan kan ṣe. Àmọ́ kó mọ́ bá a lọ tán lọ̀rọ̀ yìí fi ń wáyé, a sì ràn kàn pé yóò wúlò fún púpọ̀ nú àwọn èèyàn. Nínú àwọn ohun tí máa ń jẹ́ kéèyàn rí oore kó jọ àti ládá àti ìbùkún tó fẹ́ wá láti ọ̀dọ̀ ọba tó dá wa tó ní ọ̀rọ̀, òun ni ká máa ka ọ̀rọ̀ ẹ̀ pípọ̀ nínú oṣù yìí. Àwọn àfáà wa ń sọ fún wa pé abẹ́ ẹ̀ gbọ́ ni àti káyà yìí tí kìí ṣe kan tí kìí ṣe méjì, ṣùgbọ́n Ọlọ́run ó nífẹ̀ẹ́ wa púpọ̀. Ó ní lópin ìgbà tó ti jágbá mọ̀ ka Kùránì lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ máa ráwọn èèyàn létí àwọn àyà yìí. Innal ladhina yatluna kitaballah Ìwọ náà ń bẹnu wọn tó o bá ṣọ̀lẹ. Dájúdájú àríyànjiyàn ò sínú ọ̀rọ̀ yìí o. Kò sí iyèméjì lérí ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ gbé kalẹ̀ yìí. Bó ṣe rí gẹ́lẹ́ lẹ́ ń gbọ́ yìí. Ní pé àwọn ẹni tí wọ́n ń rọ ọkàn ara wọn tán dúnrí mọ́ àti mọ́ kàtìrà Ọlọ́run. Wa aqamu ssalah, èèyàn lè jálá Al-Qur'ani kó má kírun, wọ́n sì ń gbèrún dúró. Wa anfaqu mimma razaqnahum. Abù wọ́n ní nǹkan tó pọ̀, wọ́n ní owó, wọ́n nímọ̀, wọ́n nípò, wọ́n lórúkọ, wọ́n lọ́lá. Gbogbo ohun tí wọ́n ní yìí, wọ́n ń ná síbi tó yẹ kán ná sí, sirran wa alaniya. Bá ṣe ń ṣe ti kọ̀rọ̀ lèyí tó bá bọ́ sí gbangba túláàsì wọ́n tún ṣe. Ọlọ́run ní yarjuna tijaratan lan tabur. Nǹkan kan kọ́ ní mú wọn ṣe o. Òwò tí ò ní sọ wọ́n dẹni àdánù láyéláyé náà ni wọ́n ń bọ́ lọ́wọ́ ọba ṣe. Ihun tán fẹ́ rí mú bọ̀bẹ̀ liyuwaffiyahum ujurahum. Ọlọ́run wa ní gbogbo wàhálà tí wọ́n ń ṣe ni òun ó dá padà fún wọn ní pípé. Wayazidahum min fadli. Yóò tún wá lékún fún wọn lórí oore ni, yóò tún bu ọlá ẹ̀ fi kún fún wọn. Innahu ghafurun shakur. Yóò rí bẹ́ẹ̀ fún wọn torí pé ọba tó fẹ́ san, ọba tí máa ń gbà foríjì ẹ̀dá, tí máa ń mójú kò nú àṣìṣe púpọ̀ ni, tí máa wá mọ̀ọ́rẹ́ fẹ́ni tó bá ṣe wàhálà. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí mùsùlùmí ò ní gbọ́ kó má ṣe bákan nínú ara ẹ̀ ni. Torí mùsùlùmí lẹni tó fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ràn ànábì sallallahu alayhi wa sallam. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run àtànábì máa ń sọ ìnífẹ̀ẹ́ Al-Qur'ani lọ́ra yàn. Yóò máa mú yàn pé tó bá wá rí bẹ́ẹ̀, kí ni mò ń ṣe? Ń lọ bí iṣẹ́, ń lọjà, ń lọ réunion familiale, ń lọ gbá, ń lọ àwo, ń yọ àyè Kùránì tí mo fẹ́ kà lójúmọ́, ń yọ ọlẹ̀. Ó lè jẹ́ lọ́sàn-án, ó lè jẹ́ lóru. Ẹlòmíì ó sì dúró dúró pé wo tẹ̀jẹ́ kí ni mo gbogbo èyí tí mo ṣe tẹ́lẹ̀ náà ń kọ́, èrè mélòó mo tí ì jẹ tí n bá filẹ̀ tí wà ní mo fẹ́ pàdánù, ń lè pàdánù ìdí Kùránì mò ń lọ. Mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ìjọ alálùkùránì, ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, à ń pè yín. Ẹ lọ́mọ o, inna qira'ata al-Qur'ani fi Sha'ban la tafdul ala qira'atihi kharija Sha'ban wa laysat laha ayya maziyatan aw ayyatu maziyatin tafdiliyya باستثناء رمضان الذي أنزل فيه القرآن، لكن التمعن في هذا التخصيص الذي سار عليه بعض السلف والصالحين له ما يقويه ويدعمه، بحيث كان الناس يرون في شعبان ذلك الشهر الموصل إلى رمضان، فيكون الاستعداد والتهيؤ لاستقبال رمضان روحا وجسدا وعقلا وقلبا. Dájúdájú Quran kíkà nínú oṣù Ṣàbán kìí ṣe wípé Ọlọ́run sọ ní pé tí èèyàn bá ń ka Quran nínú Ṣàbán ládàá kan wà fún tó pọ̀ ju tinú Rajab, tinú Dhul-Hijjah, tinú Muharram lọ. Kò rí bẹ́ẹ̀, Ànábì ò sì sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ohun táwọn afáàn jẹ́ kó yé wa ni. Oṣù tí gbogbo wa jọ mọ̀ wípé ọlá rẹ̀ pọ̀ níbi iṣẹ́ tá a bá ṣe, òun lóṣù Ramadan, àtàwọn èyí tí hadith wa tó sọ nípa oṣù Muharram. Àwọn àfáà jẹ́ kó yé wa ká má bàa sọ di ihun tọ́lọ́wọ́n ọba ò gbé kalẹ̀, ihun tánàbí ò gbé kalẹ̀ sallallahu alayhi wa sallam. Àdáparọ́ máa nábì àbí Ọlọ́run ò gbọ́dọ̀ wáyé lérí ọ̀rọ̀ yìí níbi pé ká máa wá gbọ́lá fún kíkà Quran nínú oṣù Ṣàbán ní ọlá kan tí ẹgbà wá kan àbí ẹ̀rí kan pàtó kò wá lórí ẹ̀. Ṣùgbọ́n ohun tó jẹ́ káwọn onímọ̀ Kí wọ́n fi hàn wá wípé oṣù àwọn ẹni tí máa ń ka Quran ni wọ́n ń pè Ṣàbán. Òun ni wípé ṣíṣáájú tó ṣáájú Ramadan tí sì máa ń bùkátà pé kéèyàn máa nípalẹ̀mọ́ fún Ramadan. A sì ti gbọ́ ẹ̀gbà wá tó pọ̀ dáadáa ní pé ànábì sallallahu alayhi wa sallam a máa gba àwẹ̀ pípọ̀ nínú Ṣàbán lẹ́ni tí fi ń palẹ̀mọ́ de Ramadan. Kí wáyé ṣàwẹ̀ nìkan o, àwọn ìbádà tó kù náà, béèyàn bá ṣe fẹ́ rí ṣe mọ́ nínú Ramadan ni ó ti nípalẹ̀mọ́ fún kí Ramadan tó dé, ni ó máa wá jẹ́ èrè fún nígbà tí Ramadan bá lọ pé kò ní padà sẹ́yìn mọ́, yóò máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Àwọn afáwa ní kó lè jẹ́ ìpalẹ̀mọ́ fún èyí tí yẹn tó fẹ́ ṣe nínú Ramadan, torí Quran tó bá kà, bó bá ṣe kà á mọ́ nínú oṣù Ṣàbán, yóò ti yọ lẹ́nu ẹ̀, yóò ti máa fà ẹ́ mọ́ra. Ìwọ gan ò tún ní fẹ́ ṣe nǹkan mímọ́. Ramadan bá dé, ó tún máa tẹ̀síwájú, kíkà rẹ̀ ó tún máa dán fi kún, nítorí pé oore kan bẹ fẹ́ni tí ń ka Quran tó dán mọ́rán tẹ́lẹ̀. Ó ti wá ṣe ìpalẹ̀mọ́, ó ti ṣe revision kalẹ̀ kó tó di pé Ramadan dé. Ìpalẹ̀mọ́ tó wá ṣe ni yóò ràn yẹn lọ́wọ́ gan-an. Ìpalẹ̀mọ́ tó ṣe tó fẹ́ ràn yẹn lọ́wọ́ náà, òun náà máa bí oore fún ẹ lọ́tọ̀, yóò tó wá jẹ́ kí oore ẹ pọ̀ dáadáa nínú èyí tó fẹ́ kanu Ramadan. Ọlọ́run sì ti sọ, watazawwadu, ẹ sì máa gbáradì, fa inna khayra zadi at-taqwa. Èyí tó dájú nínú gbáradì nípayà Ọlọ́run. Kò sẹ́ni tí ò nípayà Ọlọ́run tí ò ní dìmọ́ Qur'an. Ọ̀kan nínú àwọn sábàbí gbòógì tí yẹn máa fi nípayà Ọlọ́run, òun ní kí yẹn máa ka Qur'an, torí bó ṣe ń ka ní jojúmọ́ ni nìmọ́lẹ̀ àwọn àyà náà ó sì mọ yọ̀dọ̀ tí kò nú ẹ̀mí ẹ̀ ló ti yóò mọ fọ̀ ẹ́ mọ́ bí idnillah. Ló fi já sí pé ìpalẹ̀mọ́ tọkàntọkàn, taratara, tẹ̀mítẹ̀mí, tinú làákàyè, gbogbo ẹ̀ ó wà ṣe déédéé ara wọn. Eléyìí ni ìbámu sí ọ̀rọ̀ tí àwọn salaf tí wọ́n gbé kalẹ̀ tán fi ń pe oṣù Ṣàbán ní oṣù àwọn ẹni tí máa ń ka Al-Qur'an. Kọ́lọ̀ ń jẹ́ káwa náà máa bẹ nínú wọn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìdán Quran kíkà nínú oṣù Ṣàbán, ìgbáradì tó lágbára ni fún oṣù Ramadan tó jẹ́ oṣù tí a sọ Quran kalẹ̀ nù ẹ̀. Ihun tí ó bá sì ṣe sábàbí tí nǹkan ó fi já sí oore, ihun tó ṣe sábàbí náà pápá oore lòun náà. Ihun tí ó jẹ́ kí Quran kíkà kó rọrùn nínú Ṣàbán, nínú Ramadan, òun ní gbáradì fún nínú Ramadan, nínú Ṣàbán. Ihun tí ó jẹ́ kí Quran kíkà kó já sí ìrọ̀rùn dáadáa nínú Ramadan, òun ní ká gbáradì fún nínú Ṣàbán. Dájá sí pé oṣù Ṣàbán, oṣù kíkà Quran ní fáwọn alálù Quran. Lápèjúwe, àwọn ẹni tó fẹ́ fi àwọn èèyàn fi kírun salawatu tarawih wa tahajjud wa qiyamul layl, èyí tó pọ̀ nínú àwọn mọ́sálásí ni àwọn ẹni tó hàl Quran náà fẹ́ bọ́ síwájú. Ramadan kan ní ó dé kí wọ́n tó di pé wọ́n máa ha Quran, wọ́n máa ṣe mùrọ́jà. Àti inú oṣù yìí nìsín náà ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe mùrọ́jà. Ìfẹ́ mọ wípé pòtò níwájú àwọn èèyàn, ìfẹ́ mú ìrun sú àwọn èèyàn. Àkàtúnkà ó máa ṣẹlẹ̀, àkàtúnkà ó máa ṣẹlẹ̀, àkàtúnkà ó máa ṣẹlẹ̀. Ìyẹn gangan ló jẹ́ káwọn onímọ̀ mọ̀ pé oṣù yìí ni oṣù àwọn alálù Qur'an tí ń ka Qur'an, nítorí inú oṣù yìí ni wọ́n fẹ́ gbáradì pé àwọn fẹ́ lo Qur'an nínú Ramadan. Kò wáyé ṣe ìlòkìlò làwọn fẹ́ lò, àwọn fẹ́ lò kó dánmọ́rán àti sín láti máa gbáradì. Ẹlòmíì ó ti ka Qur'an bí ẹ̀mẹ́ta kí Ramadan tó parí, ẹlòmíì ó ti ka mẹ́rin, ẹlòmíì ó ti ka márùn. Kò wá ní jẹ́ kíkà nìkan, ma'a tadabbur, lẹ́ni tí ń ka títún ronú sí ohun tí Qur'an ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlòmíì náà tó ṣe wípé kò tí ì ha débì kan tẹ́lẹ̀, ó sì wù ú pé kí náfìlà kó pọ̀, gbogbo náfìlà tòun Qur'an lòun fẹ́ kà, òun ò sì fẹ́ ṣí àti sí lòun náà ó tún ti máa ha fi kún. Ẹ̀yin mùsùlùmí, ló fi já sí pé gbogbo eléyìí àwọn àfáà tó mú ọ̀rọ̀ wá nínú ọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam.
Nígbà tí wọ́n ń ṣàlàyé pé ẹ máa rí àwọn alálùkùránì, wọ́n máa ṣe àpáǹtètè, máa gbáwájú ẹ, ó gbáwájú mi, ó yẹ kí n gbáwájú, ó yẹ kí n máa bẹnu àwọn ẹni tí wọ́n tọ́ka sí ní pé ó gbìyànjú. Tànáfùsù máa ṣẹlẹ̀, concurrence sórí dáadáa, nítorí pé ànábì sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé la hasada illa fitnatayni. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jowú tó tọ́, èèyàn méjì ń bẹ ta lè jowú lára wọn. Ẹni tá a lè sáré pé ìwọ, ó wù mí kí ju ẹ lọ, ó wù mí kí n ṣe ju ẹ lọ. Ẹni àkọ́kọ́, rajulun atahu Allahu al-Qur'an fahuwa yaqumu bihi ana al-layli wa ana an-nahar. Ẹnìkan tí Ọlọ́run bá bùn lẹ́bùn al-Qur'an, tọ̀sán tòru ní ma ń kà, bí kó máa yan náfìlà, bí kó máa ṣe tìláwà, bí kó máa kọ́ àwọn èèyàn, bí kó máa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa rajulun atahu Allahu mala fahuwa yunfiquhu ana al-layli wa ana an-nahar. Atọ́kùnrin kan tó ṣe wípé Ọlọ́run bùn ní owó, tọ̀sán tòru lòun náà fi ń ná owó ẹ̀, yóò máa ná owó ẹ̀ lọ́sàn-án, yóò máa ná lóru síbi tó dáa táwọn èèyàn máa tara ẹ̀ ṣàǹfààní tí ó máa wúlò fáwọn èèyàn gan. Ló fi á di pé oṣù Ṣàbánu wá dàbí àpẹẹrẹ kan àbí tébùrù kan tó jẹ́ tébùrù oúnjẹ tí gbogbo èèyàn ń gbárùkù tí ń gbé, à tèmi náà ò ní gbé, kémi náà ń jẹ́ kí n yó, tí gbogbo wa wá jọ dìrọ̀ mọ́. Àwọn ta ló wá dìrọ̀ mọ́? Àwọn ẹni tí ń ka Qur'an ló dìrọ̀ mọ́. Kálukú wa ń wá láti rí tiẹ̀ bù kó tó lẹ́ni tó fi gbáradì kí Ramadan tó dé. Yájá sí pé kò sáwíjàre fọ́lẹ̀ nínú wa o, kò sáwíjàre fẹ́ni tó bá kọ́lẹ̀, kò sáwíjàre fún olóròjú, kò sáwíjàre fún gbogbo ẹni tó bá fẹ́ràn eré, kò sáwíjàre fẹ́ni tó bá pa Kùránì tì, pàtàkì jù nínú oṣù yìí kí Ramadan tó dé, àní oṣù tá a fẹ́ fi gbáradì ní. Tá bá wo lápèjúwe àwọn ìdíje tàwọn ọmọ tó há Qur'an, ìmọ̀ ń pọ̀ nínú oṣù Ramadan, ìmọ̀ ń pọ̀ dáadáa nínú oṣù Ramadan. Àti sí làwọn ọmọ tí mo gbáradì, àwọn ọmọ alálù Qur'an àti sí náà ti mọ̀ ṣe revision, náà ti mọ̀ ṣe mùrọ́jà, àkàtúnkà rẹ̀, àkàtúnkà Qur'an á máa pọ̀ nínú oṣù yìí nítorí iye ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù Ramadan. Àwọn ẹni tó fẹ́ fìyàn kírun wọn bẹ́ẹ̀, àwọn onítẹ̀fsír wọn bẹ́ẹ̀, àwọn onímùsábàkọ̀ tó fẹ́ ṣe ìdíje al-Qur'an àwọn náà bẹ́ẹ̀ lóníranran lóníranran. Àwọn ẹlòmíràn sì ń ka tiwọn lẹ́ni tó fi ń ṣe ìbádàn. Ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ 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 lóníranran ó ti lọ níbi tí Ànábì sallallahu alaihi wasallam tó ti sọ fún wa pé gbogbo ẹni tí bá ń ka al-Qur'an lóòrèkóòrè nígbàkigbà tí ò fi ṣeré, tó sì dìrọ̀ mọ́ ìmọ̀ wá ìtumọ̀ kí ni Qur'ani sọ, tí ń ronú ń pa ọ̀rọ̀ al-Qur'an, tí wọ́n á mú tí fi ń ṣiṣẹ́. Ànábì tó bá dijọ́ gbé ní al-qiyama, yu'ta yawma al-qiyamati bil-Qur'ani wa ahlihi. Wọ́n gbé àwọn alal-Qur'ani jáde lal-qiyama, wọ́n á gbé Qur'ani pápá jáde ní gbígbé jáde ẹ̀dá. Alladhina kanu ya'maluna bihi fi dunya, àwọn ẹni tí ń lo Qur'ani ìgbà tán wà láyé. Lílò wo? Kíkà nínú tírà, kíkà lórí, lílo òfin inú rẹ̀, sísá fún àwọn ìkìlọ̀ inú rẹ̀, Mímọ̀ fi tọ́ ẹlòmíì sọ́nà, mímọ̀ mú fi ṣe ìdájọ́, mímọ̀ mú fi wá ìwòsàn, mímọ̀ mú fi wá ìdáàbòbò, mímọ̀ mú fi ṣe agbára ní ọ̀nà halal. Taqdumuhu Suratul Baqarati wa Ali Imran. Ọlọ́run wà ní kí Suratul Baqara, Ọlọ́run ó ṣe ní ṣe ẹ̀dá. Bẹ́ẹ̀ náà ni Suratu Ali Imran, Ọlọ́run ó ṣe ní ṣe ẹ̀dá. Àwọn méjì wà wà wájú, gbogbo ohun tó kùnú Kùránì wà tó sẹ́yìn wọn, wọ́n máa bọ̀. Àwọn alálù Kùránì wà wà lẹ́yìn wọn. Tuhajjani an sahibihima, wọ́n máa wá gbèjà ọ̀rẹ́ àwọn méjèèjì. Ìyẹn Suratul Baqara pọ̀ Ali Imran. Tá lọ́rẹ́ wọn? Ẹni tí máa ń ka Kùránì ìgbà tó wà láyé, tó kò sí bó ṣe fẹ́ ka Kùránì tí ì ṣe gbé ibẹ̀ náà ló ti fẹ́ gbé. Ní alkiyama tó ṣe wípé kò ságbára tíyàn kan fẹ́ fi yọ rẹ̀, kò sí ọ̀nà àbáyọ kan tíyàn kan fẹ́ fi kórè ẹ̀ yọ ju àwọn ìgbìyànjú ayé yìí náà lọ. Ìgbìyànjú náà sì ń ṣàlàyé fún wa yìí. Ta ní ó wá gbọ́ tí kò ní wulé rí pé ah, ṣébi tí mo sùn dé ṣé kò tó, torí mi mọ̀ mélòó tó kù tí mo fẹ́ lò láyé, jẹ́ ń sáré díẹ̀ tó kù kí ọ̀rọ̀ yìí lè wúlò fẹ́mi náà. Fa qira'atul Qur'an mujlibatun litaqwallah. Wọ́n ní Qur'an a máa fa kí ìpayà Ọlọ́run kó wọnú ayé èèyàn wá. Wa nurihi fil ardi was sama, aw nuruhu fil ardi was sama. Al-Qur'ani jẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run láti sánmọ̀ wálẹ̀, nínú sánmọ̀ àti lórí ilẹ̀ àti nínú ilẹ̀. Yóò máa fa ìmọ́lẹ̀ Ọlọ́run wá fúnni láti sánmọ̀ wá sórí ilẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam fún Abu Dharr radiyallahu anhu. Ànábì sọ fún pé alayka bi tilawatil Qur'an. Abu Dharr, ó di ọwọ́ ẹ̀ dìrọ̀ mọ́ mímọ̀ ká al-Qur'an. Ó di ọwọ́ ẹ̀ kó máa ka al-Qur'an. Fa innahu nurun laka fil ard, nítorí pé Qur'an torí ni ìmọ́lẹ̀ ló jẹ́ fún ẹ lórí ilẹ̀ ayé o. Dhukhrun laka fis sama, ó fi nǹkan pamọ́ yóò máa jẹ́ fún ẹ nínú sánmà. Bẹ́ẹ̀ ṣe máa ń fowó pamọ́ sí báńkì ni, bẹ́ẹ̀ ló ń fi nǹkan ọrọ̀ tó lágbára pamọ́ sínú sánmà nígbà tó bá ń ka Qur'an. Imam wa Ibn Abbas, sàábẹ́ àgbà ní kọ́lọ́hún bá wa délẹ̀ fún, kó yọ́nú sí bàbá rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà. Ó ní dammana Allahu liman ittaba'a al-Qur'ana alla yadilla fi dunya wala yashqa fi al-akhirah. Allahu akbar. Ìfinilọ́kànbalẹ̀, ìfúnni ní àgbójúlé àrídájú. Ọlọ́run fún assurance fún gbogbo ẹni tí ó bá lè tẹ̀lé Quran láyé, gbogbo ẹni tó bá lo Quran níbi kíkà, níbi kíkà, níbi gbígbọ́yé, níbi títẹ̀lé òfin, níbi títẹ̀lé àṣẹ rẹ̀, jíjìnà sí ìkìlọ̀, níbi fífmọ̀ kọ́ ẹlòmíì. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú alukur'an, Ọlọ́run rassuré, ó fún l'assurance, ó fún ní ìfọ̀kànbalẹ̀ ní pé kò ní sọnù láyé, ànú ò ní bá láyé lórí gbogbo ohun tó bá fẹ́ ṣe, kò sì ní sórí ibú lálùkìyàmà. Ó wá káyà yìí pé famani taba'a hudai, ẹni tó bá tẹ̀lé ọ̀nà mi, fala yadillu, kò ní sọnù, wala yashqa, kò sì ní sórí ibú. Gbogbo àwa mùsùlùmí, ó dọwọ́ wa báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí, àtótó ẹnu Ìpeni sí àkíyèsí. Ìwọ tó ti mọ̀ Al-Qur'an, alhamdulillah, má jẹ́ kí àyè rójú àyè ráyè ihun tá ń lé, má jẹ́ ó dí ẹ lọ́wọ́ àti ṣe ihun tó tọ́ níbi ìfi oṣù Ṣàbán fi ṣe oṣù ìpalẹ̀mọ́ de Ramadan, níbi kíkà yìí tó pọ̀ nínú Al-Qur'an, kí wọn náà lè máa bẹ nínú àwọn qurra, àwọn adéka Qur'an. Oṣù wọn la wà yìí. Ìwọ tó tí mọ̀ ká, ìwọ náà máa bẹ nínú àwọn qurra níbi mímọ̀ kọ́ àti mọ̀ díẹ̀ ká inú oṣù ẹ̀ la wà yìí. Ẹ fòró àwọn ọmọ yín káwọn náà lè máa bẹ nínú àwọn qurra. Àwọn ìyàwó yín kò yọ wọ́n lẹ̀, àwọn ọkọ yín ó ṣe pàtàkì, ará ilé lọ́tún àti lósì, gbogbo àwa mùsùlùmí ká wà nínú ìjọ àwọn qurra. Eléyìí lóore wa. Ẹ lọ gba àgbàdájú o. Tó bá jẹ́ pé àwọn ìdí ọ̀rọ̀ ẹ̀rí àgbójúlé ohun tó fi dáni lójú nípa ọ̀rọ̀ Qur'an la fẹ́ sọ, wàláhi a lè sọ tán, wàláhi a lè sọ tán, wàláhi a lè sọ tán. Ọlọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa. A sọ Qur'an kalẹ̀ fún ẹ kó fi ṣorí ibù. Ọlọ́run ní inna hadha al-Qur'ana yahdi lillati hiya aqwam. Qur'an torí a máa fìyàn sórí ọ̀nà gbogbo ohun tí ó bá jẹ́ nǹkan dáadáa tí ó máa ṣe déédéé. Wa yubashshiru al-mu'minin, yóò tún máa fún àwọn olùgbàgbọ́ òdodo ní ìró òdùnnú. Sẹ́tàdì tó bá ti wà pẹ̀lú Qur'an, àwọn ọ̀rọ̀ tó fẹ́ mọ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ó máa jẹ́ kó máa mọ̀ pé ó pasán, àwọn inspiration tún máa wá fún ẹ. Bẹ́ẹ̀ làwọn ihun tá à ń pè ní kòǹgẹ́rì chance ó kàn máa rí ni. Ọlọ́run ní dhalikal kitabu la rayba fihi. Tíra tẹ́rì, iyèméjì ò sínú tíra náà. Tíra tẹ́rì, ọ̀rọ̀ tá à ń sọ fún yóò ní iyèméjì ń pé hudan lil muttaqin, ìtọ́sọ́nà ló jẹ́ fún àwọn ẹni tí bá ń pààyà Ọlọ́run. Wa ma kunta tarju an yulqa ilayka hadha al-Qur'an illa rahmatan min rabbik. Ó tiẹ̀ lérò tẹ́lẹ̀ ń pọ́ Ọlọ́run lè fi irú ọlá báyìí fi kẹ́ ẹ̀. Ó lérò pé ó pàdé al-Qur'an láyé ẹ̀ ní pé ó wà ṣoríire, ó wà rí tíra kan tó fẹ́ mú ẹ di ọlọ́lá, ẹni iyì, ẹni àpọ́nlé. Àánú ni látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Wa sahibul Qur'an yuthna alayhi fi as-sama'i wal ard. Alal-Qur'ani sì ní ẹni ẹ̀yìn ni, ẹni tí wọ́n mọ̀ yìn nínú sánmà àti lórí ilẹ̀ ni. Ní ti òdodo, ẹ̀yìn ó máa tọ́ sí, àṣegbá yìí ó máa tọ́ sí, ojú rẹ̀ ni ó máa wò ní sánmà lórí ilẹ̀. Èèyàn bíi tiwa náà ni, òun náà ó ní ṣòro, ṣùgbọ́n kò ní mì í lẹ́sẹ̀, kò ní fì í. Oore ń bẹ níbi ká máa ka Kùránì. Oore tí sì ń bẹ nú ẹ̀ pàtàkì jù nínú oṣù yìí, òun ni pé yí máa ń jẹ́ kí ìbádà kó rọ̀ wá lọ́rùn nínú oṣù Ramadan. Ó wá ń kà nínú oṣù yìí lópin ìgbà tó já sí pé àkàtúnkà ló fẹ́ máa kà lẹ́ni tí fi ń gbáradì fún Ramadan. Bó ṣe ń ka àkàtúnkà nìní ládá fi ń pọ̀ sí i. Anábì ti parí ẹ̀ sallallahu alayhi wa sallam, gbólóhùn ẹ̀yọ̀ kan báyìí, àràfi kan ṣoṣo, ládá mẹ́wàá níbẹ̀ lórí ẹ̀. Bismillah kìí ṣe àràfi kan. Bismillah gbólóhùn kan nìyẹn, kìí ṣe àràfi kan. Tá bá fẹ́ sọ bismillah, àràfi mélòó ló wà nú ẹ̀? Ba, alif, sin, mim, bismi, àràfi mẹ́rin nìyẹn. Allah, alif, lam, lam, alif, haw, àràfi márùn nìyẹn. Ẹ̀yin ọmọ ya, ta lonítọ̀hún ta fẹ́ bá sọ̀rọ̀ tó wá gbọ́rọ̀ tiẹ̀ kalẹ̀, tá bá sọ ta sọ tó sọ pé lórí ọ̀rọ̀ tòun kọ̀ọ̀kan tá à ń sọ àwọn gbàpọ̀ mẹ́wàá mẹ́wàá. Òun dà lórílẹ̀ ayé, òun làdábẹ́ sánmọ̀, òun dà nínú sánmọ̀, kò sí, kò sí, kò sí lé sí. Ọ̀rọ̀ àfàyí tí ìmọ̀túmọ̀ rẹ̀ ìbá ń pé à ń kà àti ń kó ládájọ́. Kíkà táwa ń kà ní yóò máa ṣípayá ìmọ̀, Nígbà táwa náà ò bá káwọ́ gbéra, bá ṣe ń wá yóò máa pọ̀ sí, bá ṣe ń wá ìtumọ̀ yóò máa pọ̀ sí, a máa gbọ́yé sí, yóò máa lékún. Kìkìdá wa wà di Quran, ìmọ̀lẹ̀ Quran ó máa ṣẹ́yọ, torí ìṣesí alálùkùránì a máa sábà yàtọ̀ sí tàwọn ẹlòmíì. Àwọn èèyàn máa ní, "Ah ah, báwo ni lágbájá ṣe ń ṣe?" Òun náà kọ, ìmọ̀lẹ̀ Ọlọ́run tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ó máa tẹ́ àwọn èèyàn lọ́rùn, ìrìn ẹ̀ ó máa dọ́gba fún wọn, ìṣesí ẹ̀ ó máa ṣe déédéé. Tó bá tiẹ̀ láṣìṣe, yóò máa rẹ́ni ṣàmójúkò fún ní kíákíá. Alálùkùránì ni. Èmi àti yín, Ọlọ́run máa yọ wálẹ̀ kó nú àwọn alálùkùránì. Oṣù àwọn alálùkùránì tí ń ka Kùránì tí Ṣàbáni jẹ́, Ọlọ́run jẹ́ kí súnà ní kó ṣe déédéé tiwa náà. Máa jẹ́ kí tọdún yìí kó jẹ́ àṣemà. Ọlá ìpè méjì Allah subhanahu wa ta'ala. Oṣù Ramadan náà, Ọlọ́run jẹ́ ó bá wa láyọ̀ àti lálàáfíà. Gbogbo ohun tá bá ṣe inú ẹ̀ kó máa jẹ́ ìpẹ̀ṣẹ̀rẹ́ fún wa lórí gbogbo ohun tá a ti ṣe kọjá. Kó wá gbẹ́ ọ̀nà oríire kalẹ̀ fún wa gbogbo èyí tó kù tá a fẹ́ lò. Ọlá ìpè méjì Ọlọ́run. Allahumma inna abiduka banu abidik wa banu imaik nawasina biyadik madin fina hukmuk عدل فينا قضاؤك نسألك اللهم بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا برحمتك يا أرحم الراحمين. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.